Orúkọ mi ni Wáìdì Ọ̀kẹ́ Owó. Mo wá láti Abẹ́òkúta, ìjìnlẹ̀ Abẹ́òkúta rèé mi. Abẹ́òkúta rèé orígun mẹ́rẹ̀ẹ̀rin Abẹ́òkúta rèé mi, ìlú mi rèé yẹn. Abẹ́òkúta, ìtàn rẹ̀ pọ̀, ìlú gidi wà. Ẹ̀gbá jẹ́bì kan ìjẹ́ pé ó gbára alé mọ́ra, ó gbára òde mọ́ra. A lè pè ní wọn lóyìnbó pè ní United. Ẹsẹ̀ ni a kò gbà, àwa rè Ẹ̀gbá yìí ń gbà yan lẹ̀ lọ́jọ́ ìṣòro. Abẹ́òkúta bẹ́ẹ̀ bá wa.
Mo kí yín o, ẹ̀yin ará ilé o. Orúkọ mi ni Fẹ́mi aka Slim Boy. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Lórí Street. Lórí ètò yìí ni a ní àwọn ìbéèrè kan tá a máa béèrè lọ́wọ́ ọmọ Yorùbá tó ń gbé l'Ékòó pẹ̀lú wa. Ẹ tẹ̀lé mi. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín àti ìlú tẹ́ ti wá?
Janet ni. Mo wá láti Ọ̀ṣun State.
Ok, ó ní ọ̀rọ̀ question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nírọ̀lẹ́ yìí nípa ìlú Ìjẹ̀bú. Wọ́n máa ń ní àwọn ọmọ ìlú Ìjẹ̀bú yìí pé wọ́n láhùn gan. Kí lẹ̀yin rò nípa ìlú Ìjẹ̀bú àti àwọn èèyàn tó wá láti ìlú Ìjẹ̀bú?
Nǹkan tí èmi rò ń pa ẹ̀ ni pé kò yẹ kí èèyàn judge just like that. There are different kinds of people you meet. Even there are some people that kò wọn ò wá láti Ìjẹ̀bú gan, but they are still stingy. But to me, I have some friends that are from Ìjẹ̀bú, but to me, they are not stingy. They are very friendly, very kind, everything like that. But saying some of them, I won't say all of them, because the friend I have are not very stingy. They are always friendly and all those stuff. But saying that, so that is just what I have to say about
Ok, ẹ ṣeun gan. Ẹ káàsán sá o.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín àti ìlú tẹ́ ti wá?
Orúkọ tèmi ni Ọmọọba Adésínà Adédọ̀kun, MC Tokashif. I'm from the headquarter of the whole world, Ilé Ifẹ̀.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín lọ́sàn-án yìí nípa ìlú Ìjẹ̀bú. Wọ́n máa ní ìlú Ìjẹ̀bú yìí pé ìlú yìí wọ́n máa ń láhùn gan. Èmi ò dẹ̀ mọ̀ ìdí tó fi sọ bẹ́ẹ̀, torí àwọn ọmọ àwọn ọ̀rẹ́ gan tí mo ní, àwọn ọmọ Ìjẹ̀bú tí mo mọ̀, wọn ò láhùn. So kí ni ìdí, kí lẹ̀yin rò nípa nǹkan táwọn èèyàn máa ń sọ nípa ìlú Ìjẹ̀bú?
Ìjẹ̀bú ò láhùn, but owó Ìjẹ̀bú ejùmù, owó Ìjẹ̀bú ejùmù. Ihun tí àwọn Ìjẹ̀bú ní ṣe ni wípé ibikíbi tí Ìjẹ̀bú bá fẹ́ náwó sí, ó fẹ́ rí wípé òun náwó síbẹ̀. Not that kì í ṣe wípé Ìjẹ̀bú láhùn, ṣùgbọ́n Ìjẹ̀bú fẹ́ rí ibi tó náwó sí. Ìjẹ̀bú ò kì í sápà ni wọn ò láhùn.
Ẹ ṣeun gan sà. Ẹ̀yin ará ilé o, ẹ ti gbọ́ gbogbo ìdáhùn sí àwọn ìbéèrè tí mo ti béèrè lọ́wọ́ ọmọ Yorùbá lénìí. Ṣùgbọ́n fún tèmi o, àwọn Ìjẹ̀bú ò láhùn o. Nítorí ìyá mi gan ọmọ Ìjẹ̀bú ni. But all the same, kò ṣe gbogbo nǹkan tí màá béèrè lọ́wọ́ wọn ló máa ń fún mi o. Kí bá tẹ̀ ní kí n wò, ẹni tí mo mọ̀ pé ó láhùn jù láyé yìí, tí mo mọ̀ dáadáa, tí mo mọ̀ délédélé, ọmọ Ẹ̀gbá ni. Ó láhùn fa. So tí bá ní kémi wá sọ́nsìn, mo lè ní àwọn ọmọ Ẹ̀gbá ló láhùn jù. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń sọ ní pé àwọn ọmọ Ìjẹ̀bú ló láhùn yẹn, irọ́ ni, mo gbàgbọ́. Ìyá mi ọmọ Ìjẹ̀bú, ẹ gbà síbẹ̀. So ẹ̀yin ará ilé, ẹ lè darapọ̀ mọ́ wa lórí Facebook àbí Twitter @ìgbàlódé_TV. Lẹ́ẹ̀kan sí, @ìgbàlódé_TV. A ṣì wà lórí street náà, ẹ tẹ̀lé mi.